Hey, ẹ tó wá gbọ́ bí Jubril ṣe rí wàhálà he látara inú re, ìwà re tó wù, kí là á ti pè é sí? Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jubril, ìṣẹ̀lẹ̀ ọjọ́ mélòó sẹ́yìn rèé o. Orúkọ rẹ̀ ń jẹ́ Jubril, Áfíríkà náà ló ti wá ń bí. Ń gbé ní Spain, ní ìlú kan tá a pè ní Valencia. Ẹ jẹ́ ká imagine wàhálà tarákùnrin ó ti ṣe kó tẹ̀ tó di pé ó rí Spain yẹn wọ̀. Ọlọ́run ló mọ̀ bóyá wọ́n talẹ̀, wọ́n talẹ̀, Ọlọ́run ló mọ̀. Arákùnrin ń lọ ní títì, ó rí envelope kan, àpò ìwé pélébé kan, ó mú un. Ń gbò ṣí owó tí ń bẹ nínú rẹ̀ tó mú tó ṣí envelope yẹn, ó bá €4,250 nínú. Ó wò pé ṣe mọ̀, òun ló mọ ohun tó lé òun kúrò nílé, kó o má lọ mú owó ẹ̀, ló bá gba ọgbà ọlọ́pàá lọ. Nígbà tó jẹ́ ọgbà ọlọ́pàá, àwọn ọlọ́pàá gba owó náà lọ́wọ́ rẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀ wípé àwọn ìwé ìdánimọ̀ rẹ̀ dà. Bóyá tó bá rí ìwé ìdánimọ̀ rẹ̀, bóyá wọ́n fẹ́ so oore kan fún un ni, àbí kọ́ bá tẹ̀ lè fi mọ ẹni tó mú owó wá. Lọ̀rọ̀ bá di wò mí wò ọ́ o, ibi tí wàhálà ti bẹ́ẹ̀lẹ̀ rèé o. Illegal immigrant ní Jubril ní Spain. Ọ̀rọ̀ yẹrẹ ni, àwàdà ni. Òun tiẹ̀ ń rò lọ́kàn rẹ̀ wípé bóyá wọ́n tiẹ̀ tara pé oore lòun ṣe kí wọ́n tiẹ̀ yọ̀ǹda òun. Òun náà kúkú mọ̀ pé illegal immigrant ni òun ló mọ̀, ṣùgbọ́n ṣe bí àtijẹ àtimu iná ló kúkú ṣe mú pọn sákàkì ní Spain fáwọn ọlọ́pàá. Ọ̀rọ̀ yìí ò mà wá dúró ń ti bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá yìí ní àwọn ìwé rẹ̀ dà. Wọ́n ṣàrí wípé wọ́n rí àwọn nǹkan tó yẹ kí wọ́n rí tó fi wọ́n wípé illegal immigrant ni. Ah, Ọlọ́run, Ọlọ́run, mo mọ̀ pé Ọlọ́run yóò di fún di Jubril ń bò mí o, torí èèyàn ò lè ṣe dáadáa kó di bímọ lọ́wọ́ kọ́lọ́run má padà san fún níbòmíì. Bí wọ́n ṣe gbé Jubril rèé o, wọ́n gbé e lẹ́sẹ̀kẹsẹ̀ láì fàkókò ṣòfò, wọ́n sì dá a padà sílùú rẹ̀ ní kíákíá. Lọ́sẹ̀ tó kọjá yìí ni o, ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n deport Jubril padà sí ìlú ẹ̀ bí. Kò yà yín náà lẹ́nu bí? Kò yà yín lẹ́nu bí? Nígbà tí ìtàn yìí kàn mí lọ́wọ́, bà mí nínú jẹ́ díẹ̀, ṣùgbọ́n mo mọ̀ nínú ọkàn mi wípé Ọlọ́run máa di fún Jubril níbì kan, Ọlọ́run máa di fún níbì kan. Ìtàn náà jù báyìí lọ, ṣùgbọ́n ó ṣe mí lára. Mo pàṣẹ yìí náà lára bá pọ̀ pé just like that, bí ọ̀rọ̀ léèbó. Ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n dá padà Jubril padà sílé o. Kò sí dáadáa téèyàn bá ṣe tí ò ní gbèrè ẹ̀. Ó lè má rèrè yẹn gbà ní Spain. Ó lè jẹ́ pé ní tèmi o, bóyá jẹ́ pé rere tó ṣe, rere tó ṣe ló padà di ibi wọn lọ́wọ́. Bóyá Ọlọ́run gan fi mú un kó ń bẹ́ òun kó má bàa rí kó òjijì he ni, torí Ọlọ́run ọba alápàdúpẹ́ ni. Kí lẹ̀yin náà rí sí tàn yìí? Ẹ jẹ́ ká gbọ́ ohun tẹ́ ẹ rò sí ní comment section. Ha, eléyìí tó ga. Ó ga. Ẹ dákun o, bẹ́ẹ̀ yín bá nífẹ̀ẹ́ sí àwọn ohun tá à ń mú jáde lábala yìí, ẹ dákun, ẹ bá wa subscribe sí abala yìí láti tì wá lẹ́yìn, kẹ́ mọ́ like, kẹ́ mọ́ share, kẹ́ ẹ sì mọ́ comment o. Ọ̀rọ̀ yóò ní dojúrú, ẹ̀ ní rí dààmú.